2.5 million naira tó jẹ́ owó rẹ̀ táwọn CBEX tí wọ́n gbé lọ. Arákùnrin táwọn wòye, ó ti parẹ́ o, ó ti parẹ́ báyìí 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 nítorí ₦2.5 million táwọn CBEX tí wọ́n gbé lọ. 2.5 million lòun fi invest. So báyìí nísìn, ó ti parẹ́. Àwọn EFCC wọ́n dẹ̀ ti jáde, wọ́n ní káwọn èèyàn má worry wípé wọ́n máa rí owó àwọn gbà padà. Ṣùgbọ́n má nìyí sìn, ó ti parẹ́, ó ti gbógun jẹ. Gbogbo ẹ̀yin tó kù tẹ lose owó yín lórí CBEX, ẹ ṣe sùúrù o, ẹ má ti para yín o. Kẹ lọ para yín kọ́ ló kù o, kẹ lọ pokùnso kọ́ ló kù fún yín, kẹ lọ gbógun jẹ kọ́ ló kù o. Arákùnrin yìí ń sìn kò farabalẹ̀, kò farabalẹ̀ rárá, ó ti lọ gbógun jẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Òun lẹ́ ń wò yìí, ó ti parẹ́ báyìí o. Arákùnrin tẹ̀ ń wò yìí ti parẹ́ báyìí, ó ti parẹ́ o, ó ti parẹ́ rẹ̀ báyìí o. Kò ṣe sùúrù. ₦2.5 million ló ní lọ́dọ̀ àwọn CBEX. Ìgbà tóun náà rí pé òun ò rí owó tòun náà gbà mọ́, ó lọ para ẹ̀. Gbogbo ẹ̀yin tó kù náà, ẹ ṣe sùúrù, ẹ má ti para yín o, ẹ má ti gbógun jẹ o. Ọlọ́run sì lè sọ pé kẹ́ rí owó yín gbà padà o. Ẹ wò kọ́ táwọn EFCC sọ. Ẹ jẹ́ ń fi nǹkan táwọn EFCC tí wọ́n sọ, ẹ jẹ́ kí n fi hàn yín o. Nǹkan tí àwọn EFCC sọ rèé o, ṣẹ́rí. EFCC sọ wípé you will get your money back. Tẹ́tìrì, EFCC assure CBEX investors wípé you will get your money back. Nǹkan táwọn EFCC tí wọ́n sọ lélẹ̀. Ṣùgbọ́n báyìí nísìn, arákùnrin yìí ó ti lọ parẹ́, òun ti lọ pokùnso. Tọ́ba wá ń dá owó padà ń sìn, ṣó máa rí tiẹ̀ gbà mọ́ báyìí? Ṣó máa rí tiẹ̀ gbà mọ́ báyìí nígbà tí ò ṣe sùúrù? Ó ti lọ pokùnso, ó ti parẹ́. Gbogbo ẹni tó kù náà, ẹ ṣe sùúrù o. Ìwọ tó lose 10 million, ṣe sùúrù, má torí rẹ̀ lọ para rẹ o, má torí rẹ̀ lọ pokùnso o. Ìwọ tó lose 5 million, ṣe sùúrù, má torí rẹ̀ parẹ́ o, má torí rẹ̀ pokùnso o. Òun làwọn EFCC ti sọ yìí o. EFCC sọ wípé you will get your money back. EFCC assure CBEX investors. So gbogbo ẹni tó kù tẹ́ ti lose owó níbi CBEX, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù torí Ọlọ́run. Ẹ má ti sáré para yín o, bí títí má nìyí o. Ẹ wo má nìyí báyìí, òun ti parẹ́ báyìí o. Arákùnrin tẹ̀ ń wò yìí, òun ti parẹ́ o, ó ti para rẹ̀ báyìí o, ó ti para rẹ̀ báyìí o. Ẹ̀yin tó kù, ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù o. Tẹ́mi bá sì ń bẹ, ìrètí sì ń bẹ o. Ẹ má lọ para yín, ẹ má lọ pokùnso o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ẹ jọ̀ọ́ o, nítorí Ọlọ́run, torí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ má lọ pokùnso torí Ọlọ́run, torí Ànábì o. Ẹ jọ̀ọ́ o, ẹ sì máa rówó yín gbà láìpẹ́ láì jù o. Ẹ dákun, ẹ má lọ pokùnso o, ẹ má pokùnso o, ẹ má pokùnso o. Ẹ má gbàgbé, ká tó continue, ìwọ tó bá nídìí àgbo high blood pressure àbí diabetes, kàn sí Yahya Gambari o. Tí BP bá ń dẹ̀ láàmú àbí diabetes, àgbo wà tó confam tó máa cure rẹ̀ pátápátá o, tó lè jẹ́ permanent cure tó ní gbúrú ẹ̀ mọ́ láyé o. Sórí BP tó bá ti ń pẹ́ jù lára, ó máa wú oríṣiríṣi nǹkan jáde. Diabetes náà tó bá ti ń pẹ́ jù lára, ó máa cause oríṣiríṣi nǹkan. Tó tẹ̀ rí BP àti diabetes yẹn, ẹlòmíà ní kò sí cure fún, ẹlòmíà ní kò sí cure fún BP, ẹlòmíà ní kò sí cure fún diabetes. Cure wà fún tó confam o. Ó ní bí àwọn bàbá wa yá àtijọ́ ṣe máa ń treat ẹ̀ kó tó di pé àwọn òyìnbó dé. Èmi dẹ̀ jogún bá àgbónlé lèmi ṣe ni lọ́wọ́ kẹ́lẹ́ confam kẹ́ mo jogún bá àgbónlé nóòbí ṣeréṣeré ṣe máa fi ìwé ọyìn gbogbo yín ọmọ ìwé yìí, ìwé ó dídé sí ni, ìwé àwọn bàbá yá àtijọ́ ni. Ó lè rúrú ìwé ìmọ̀láyé sí o. Ìwé yìí pàìtọ́ pálí rẹ̀, àgbo ló kún bẹ ṣàṣà ní ìran àgbo tí wàá wá débẹ̀ tó ní bá bó ṣe wò yìí. Bá bẹ̀rẹ̀ sí ní ṣí fún ẹ, àgbo ló kún bẹ. So èmi jogún bá àgbo lè lèmi ṣe ni lọ́wọ́. Àwọn ọmọ tó bí 994 54 àbárùwò ìláyé. Sórí BP tó bá ti ń pẹ́ jù lára, òun ló máa ń fà á kíyàn kọ́ ṣiṣẹ́ kékeré kó sáré rẹ̀. BP ló máa ń fà á kíyàn yẹn ìṣẹ́jú 3 péré kó sáré máa mí lókè àyà. Tí BP bá ń pẹ́ jù, ó máa ń result sí stroke fẹ́ lómi.
Diabetes ń tiẹ̀, wọ́n máa ń fa egbò àdá jiná. Egbò tí wọ́n máa treat tí kò ní jiná bọ̀rọ̀, diabetes ló máa fa. So tètè kàn sí Ìyá Gàmbàrí. Message mi lórí kíni? Lórí WhatsApp tó wọ́n fẹ́ fi get mi o. Message mi lórí 09021975321, 09021975321, 09021975321. Báwo tètè get mi lórí WhatsApp, wà á ti get mi o. Nọ́mbà náà lélẹ́yìí lẹ́ẹ̀kan sí: 090 09021975321. Ìwọ obìnrin tó bá ní fibroid náà, kí fibroid yẹn kó ti yọ bí oyún oṣù 6, wàláhì azim, àgbówà tó kàn fún àtúnjá sí pé wà á bí fibroid yẹn bí ọmọ. Tó bá dẹ̀ ti bí bí ọmọ, kò tún ní wù mọ́ láyé. Fibroid yẹn kò bá jẹ́ mẹ́ta, kò bá jẹ́ mẹ́rin. Èmi jogún bá gbọ́n lé nǹkan àjogún bá yàtọ̀ sí kò tí ì ṣe wá káàkiri. Yes, nǹkan tí àwọn bàbá wa yàtọ̀ ń lò tó fi ọkè dáadáa, wọn lèmi jogún bá, no doubting. A dẹ̀ ti ṣe fáwọn èèyàn tó dẹ̀ lò, wàláhì azim. Tí fibroid bá ń dẹ́ láàmú, tètè kàn sí Ìyá Gàmbàrí o. Kódà kó ti yọ bí oṣù 7, àgbówà tó wà bíbí ọmọdànù tó ní gbúrú ẹ̀mọ́ láyé. Tó bá lọ sọ pé fibroid á tú padà, tó bá lọ àgbóyá Gàmbàrí, kò tún ní wù mọ́ láyé. Ìwọ ọkùnrin náà tí kò ọmọkùnrin ẹ kéré tó torí ẹ lọ, ọkùnrin tó wà ní 40 years, 45, tí kò ọmọkùnrin ọ̀rẹ́ gẹ́gẹ́ bí kò ọmọ ọdún 5, tẹ́bí báwọn obìnrin rí ẹgẹ wọn sá fún ẹ. Ọmọ ìyá mi, àgbo wà bí tó confirm tó jẹ́ kí kò ọmọkùnrin ẹ ju tọ́ta bó bá ṣe fẹ́. Tó bá dẹ̀ ti yọ dé size tó bá fẹ́, permanent ni, no side effect kankan, 100% natural herb ni, àfi chemical mix yẹ. Ẹ̀rẹ̀ ti ṣe fáwọn dáadáa tó dẹ̀ lò ẹ̀. BP ni, diabetes ni, kàn sí Ìyá Gàmbàrí o. Sórí àgbówó àbí tó kàn fún àmì jogún bàgbọ́n lé ni o. Rọ́bìnrin tó ti wà ní ọkọ ti pẹ́ tó lóyún àròdà lẹ́rí, obìnrin tó ti pẹ́ ní ọkọ tó lóyún àròdà lẹ́rí, bóyá fallopian tube blockage ló ń dẹ̀ láàmú tí ò jẹ́ kó yún dúró, bóyá ẹ̀dà ló bá ń dẹ̀ láàmú tí ò jẹ́ kó yún dúró, kàn sí Ìyá Gàmbàrí. Kàn sí mi lẹ́ẹ̀kan sí 09021975321, 09021975321, 09021975321. So gbogbo èyí tí CBEX gbowó yín lọ, ẹ sì nírètí o, ẹ sì nírètí o. Ẹ má lọ para yín o, ẹ má lọ para yín o. Ẹ sì nírètí o, ẹ sì ní ìrètí o. Ẹ má para yín torí Ọlọ́run o. Ẹ ṣe sùúrù o. Ẹ wo má ní eléyìí sìn, òun ti lọ báyìí o, òun ti parẹ́ báyìí, ó ti lọ o. Má ní eléyìí ti parẹ́ báyìí, ó dẹ̀ ti lọ. Ẹ àwọn EFCC díẹ̀ ti sọ wípé àwọn àṣùọ̀ yín pé ẹ máa gba, ẹ máa rí owó yín gbà padà. Bọ̀bọ́ ìdè lòun ti lọ parẹ́ báyìí. Ṣé tọ́bọ́ tó máa ń dáwọ́ padà ń sìn, Paul òun ṣe fẹ́ rí tiẹ̀ gbà? Ẹ gbogbo ẹni tó kù náà, ẹ ṣe sùúrù o. A mọ̀ pé kò easy. Ẹlòmíì lọ yá owó tó kọ́ sórí ẹ̀ ni, ó dẹ̀ ti crash nìyẹn. Ó yẹ kí MMM, ó yẹ kó ti kọ́ wa lọ́gbọ́n. Gbogbo àwọn tó kù tó ti fi scam wa, ó yẹ kó ti kọ́ wa lọ́gbọ́n. Àmọ́ kan tó ṣẹlẹ̀ tẹ́tú fi lọ force eléyìí náà. So ẹ ṣe sùúrù, ẹ má ti pokùnso, ẹ má ti gbógun jẹ o. Àwọn EFCC, ẹ wò news yẹn lélẹ̀ lẹ́ẹ̀kan sí. News náà ni ẹ jẹ́ tún ṣó yín lẹ́ẹ̀kan sí kẹ́ lè rí dáadáa. Ṣe rí news náà lélẹ̀? You ṣe ti rí? "You will get your money back, EFCC assures CBEX, assures CBEX investors." Ṣe ti rí? Investors, you will get your money back, EFCC assures CBEX investor. So ẹni tí ó bá sì nírètí, tẹ́mi bá sì wà, ìrètí sì ń bẹ. Ẹ má ti lọ para yín o. Ẹ jọ̀ọ́, tó yọ Ọlọ́run o, ẹ dákun tó yọ Ọlọ́run, abẹ́yín ni o. Ẹ ṣe sùúrù o, kẹ́ lè mọ̀ wípé kò kí ń ṣeré nípa àwọn EFCC tí ń ṣiṣẹ́ lórí ẹ̀ lóòótọ́. Ẹ wo fídíò yìí kẹ́ lè mọ̀ pé yes, àwọn EFCC tí ń ṣiṣẹ́ lórí ẹ̀ lóòótọ́.
Office space because definitely. So after my last video go viral where I call out EFCC and SEC towards this CBEX matter, many blogs carry am, even two dead not sef post am. See the video here. So the Security and Exchange Commission, which is the SEC, and also the EFCC, wetin na dem dey do? Because if una truly dey work, CBEX no suppose even exist from day one, and people wey promote that platform suppose don dey custody by now. So EFCC, in partnership with Interpol, don launch investigation towards the alleged 1.3 trillion naira fraud By CBEX. Now, to make this whole matter sweet, because we know say e go take time and these guys wey pull out this fraud, they dey really smart. But since we dey aware say they get Nigerian partners, we gats start with those people, especially those wey promote the platform. Because you no fit just come out one day dey promote something wey you no get information about. Definitely, you don meet the team behind the CBEX project. So EFCC gats make these promoters scapegoat first. Also, these are the alleged documents of CBEX parent company in Nigeria. As you can see, this is the EFCC certificate posted on the CBEX website. And also, this is their CAC certificate, and you can see the company name there. If you also check the name for the CAC website, you will see say na around September last year they registered the company. You know, that time when CBEX dey hot. And also, the places where they rent office around Nigeria, make una go base the landlord there, make the landlord provide information about the tenants wey pay for that office space. Because definitely they get hand inside this whole CBEX scam. Now, I know say many of una go dey say wetin concern me. Nothing really concern me because I no lose money inside, but e affect a lot of my followers. No be by this time we gats before for scam because Nigeria hard. I no really blame them because the country sef hard, so everybody dey find means to take survive for the country. So I beg, we dey expect results from EFCC and also the Interpol. E no pass like that. Peace.
Tọ́ ṣáà náà ti gbọ́ báyìí, àwọn EFCC àti Interpol wọ́n ti jọ join ọwọ́ papọ̀ láti fẹ́ get ẹni founder CBEX yẹn. So ẹ̀yin tó kù, ẹ jọ̀ọ́, ẹ má ti para yín, ẹ má ti pokùnso o, ìrètí sì ń bẹ o. Bọ̀bọ́ tó sọ̀rọ̀ yìí, bọ̀bọ́ yìí sọ wípé àwọn tó promote CBEX yẹn, àwọn tó polówó ẹ̀, ọ̀dọ̀ wọn gangan ló yẹ káwọn EFCC ti bẹ̀rẹ̀ iṣẹ́ kó ti máa arrest wọn, torí pé àwọn tó polówó ẹ̀ yẹn, àwọn gangan, àwọn tó polówó ẹ̀, àwọn ni ẹni wọ́n dùn, àwọn gangan lẹni wọ́n dùn tó fi dé level wípé à táwọn èèyàn fi kó sí, àwọn ìyá aláta, àwọn ìyá elépo, gbogbo pátá ni wọ́n kó sí. Ẹlòmíì tí ò lówó lọ́wọ́, ó lọ talé, ẹlòmíì ó lọ talẹ̀ tó fi dúró, ẹlòmíì jẹ gbèsè ní ó lọ yáwó ní lápò, ó lọ wá àwọn kíní gúrúmì, ó lọ yáwó bẹ̀ tó lọ kó kalẹ̀ fún CBEX yìí. So a mọ̀ pé kò easy, but ẹ ṣe sùúrù náà ni. Àwọn EFCC sọ pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́, so ẹ má lọ para yín, ẹjọ́ tó yọ Ọlọ́run o. Tẹ́mi bá sì ń bẹ, ìrètí sì ń bẹ o. So àwọn tí wọ́n polówó yìí, bọ̀bọ́ yìí ní kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ látọ̀dọ̀ wọn, ibi tí àwọn CBEX yẹn, ibi tí wọ́n rent ọ́fíìsì sí, gbogbo àwọn landlord bẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ látara wọn. Nínú àwọn tí wọ́n polówó fáwọn CBEX yẹn, tó polówó fún wọn, mú bọ̀, ẹ wo eléyìí, ẹ wo eléyìí. Nínú àwọn tó polówó fún àwọn CBEX yẹn, tó polówó fún àwọn CBEX yẹn, òun lẹ́ni yìí wà eléyìí, ẹ wo.
Tó lówó, risk ni wọ́n fi lówó. Gbogbo owó tó bá ń ṣe síbẹ̀, congratulations. Wọ́n bá ń sọ fún ẹ pé ó máa laná, ó máa laná. Ìwọ máa fọkàn kan gbé pé kò ní laná lórí mi. All of you that is into CBEX, I celebrate you. We are a billionaire family. Èmi náà ń ṣe ni. We are a billionaire family. Yeah, congratulations. Ọ̀rẹ́ mọ̀ ọwọ́ ẹ̀ wá. Papa J ò ṣe mọ̀ mọ́wọ́ tiẹ̀ wá. Àwọn tó ń ṣe ni ká mọ́wọ́ wọn wá. Papa J ò ń bá mi calculate owó mi. Jù rẹ̀ wá ń ràn wọ́n. Bẹ́ẹ̀ náà ló ń gbàdúrà lẹ́yìn. Ọlọ́mọdé kíkì ní ò lànà. Ó ń bá mi calculate ẹ̀. Á ọ̀gá kìíní máa ń ti ń bà. Ẹ torí nígbà tí Tinubu náà fẹ́ di ààrẹ náà, risk life ẹ̀ ni. Gbogbo ẹ̀dá risk life ni. Tí gbogbo èèyàn tó bá fẹ́ ga láyé, èèyàn máa ń risk life ni. Mo pé àwọn èèyàn kan sí pé wá ṣe kínní. Àwa ni àlàyé ṣe mo rí iye báyìí yá lọ́wọ́ ẹ̀. Irọ́ súùtì ni. Ó bá ṣe pé o ti ṣe ń gbà náà. Ṣebí wọn náà ti máa retí nǹkan kan lóṣù. For sexy best is ọ̀gá at the top. We are a billionaire family. Kò ní lana. Lọ́lá Kàábà. Kò ní lana. Lọ́lá Mẹ̀dínà. Lọ́lá Jerusalem. Síbẹ̀ on top.
Kẹtìrì nínú àwọn tó polówó, nínú àwọn tí wọ́n polówó CBEX nìyẹn, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ṣe kíni tí wọ́n fi kó sí. Irú ọ̀dọ̀ wọn ló yẹ kí EFCC ti bẹ̀rẹ̀ iṣẹ́. Irú àwọn eléyìí náà, èrò eléyìí náà, àwọn eléyìí yẹ kí EFCC bẹ̀rẹ̀ iṣẹ́ látọ̀dọ̀ wọn. Irú àwọn
Ẹ ti mọ̀ pé ìpele ọlá.
Kó tó lè ṣe nǹkan tá à ń sọ fún ẹ yìí, even alágbo, ẹni tó ń kiri lẹ́gbẹ̀ẹ́ títì, so wọ́n lè ṣe.
Aláta tó ń tajà lọ́tọ̀jà.
Aláta àtẹlẹ́wédú, gbogbo wọn ló lè kópa nínú ètò tá a gbé wá yìí, torí ètò yẹn, nǹkan tó dídì dálé lórí gangan ni pé láti mú ayé àwọn ènìyàn wa kúrò nínú ìṣẹ́ àti òṣì. Bẹ́ẹ̀ ni ló tún.
Ẹ ti mọ̀ pé ìpele ọlá ọlà ọlà ọlá, ẹ ti mọ̀ pé ìpele ọlá ọlà ọlà ọlá, ohun tó máa mú àwọn èèyàn lọ́lá lọ́là sí ló dúró fún. Bàbá wa ń sọ lọ́sọ̀ọ̀sẹ̀ pé kẹ́ ẹ ṣe báyìí, kẹ́ ẹ ṣe báyìí, mo wá gbé fún yín láàárọ̀ yìí. Àjọ máa ṣe ìpele ọlá ọlà ni pẹ̀lú àwọn àlejò mi lórí ètò lẹ́nìí láti iléeṣẹ́ CBEX Estate.
Ẹ jẹ́ kí n mú báyìí lọ́tọ̀ọ̀dọ̀ ìyá wa. Kí ni ìdí ẹ̀ tàbí kí ni àwọn ìdí ẹ̀ tí mo fi ní láti darapọ̀ mọ́ CBEX ST?
Gẹ́gẹ́ bí ọ̀gá mi ṣe sọ síwájú, ètò STCBEX wà fún wa láti gbà wá nínú ìyà, òṣì àti ìṣẹ́.
Ṣẹ́yìn náà gbọ́, ṣẹ́yìn náà rí, ẹ ṣáà gbọ́, ṣẹ́ ti rí nígbà tí èèyàn sọ wípé CBEX yìí ó wá láti wá gbàyàn kúrò nínú ìyà àti ìṣẹ́. Kò sẹ́ni tó fẹ́ kúrò nínú ìyà, kò sẹ́ni tó fẹ́ kúrò nínú ìṣẹ́. Nínú àwọn tó tún polówó ẹ̀, ẹ wo eléyìí náà. Nínú àwọn tó polówó CBEX yìí, tó polówó ẹ̀ táwọn èèyàn fi fall sí ìwọ̀n eléyìí náà wà, ẹ wo eléyìí náà.
Abba Father, and you know me, when I say something, that is how it is. Give this opportunity a try, and for life, you will forever be grateful to God for watching this clip. Whoever send you this clip, send it to you out of love. It must not be Abba Father. Get back to the person, get details, and get started immediately. And when I mean immediately, I mean now, not later. The best time would have been yesterday. The next best time you have is now, not later. Please, don't let this pass you by. STCBS is amazing, it's awesome. And I'm telling you, meet my great leader here, Mr. Abiodun.
Thank you.
Sir, please tell them something.
Yeah, thank you so much. This is a rare opportunity. This is opportunity that millions have been looking for. And you are privileged to have the first-hand information today. Please don't sleep on it. Opportunity to make money and live a very good life and set yourself outside of financial mess. You understand? What we are telling you is called ST CBEX. Please embrace it. Join. Do well with it, and you will forever thank your maker that you come across this clip. Thank you so much.
You've had it all. It's not how long, eh? You've had the main thing. Go now, start joining CBEX. God bless you.
Ṣáà náà rí àwọn tí wọ́n promote CBEX yẹn táwọn èèyàn fi kó sí, tí bàbá yẹn sọ wípé kí àwọn EFCC kí wọ́n bẹ̀rẹ̀ ṣẹ́ láti bẹ̀. Àwọn ènìyàn ni wọ́n ń play fún yín ní kọ̀ọ̀kan o, láwọn tó promote táwọn èèyàn fi kó sí pẹ̀lú ẹnu dúdùn. Ẹ tún wo eléyìí náà, àwọn eléyìí náà ń bọ̀. Ẹ wo eléyìí tí ẹ wo eléyìí dáadáa.
The grand opening ceremony held in Abuja was attended by top business executives, crypto enthusiasts, and financial experts. Speaking at the event, ST International leader Adeforuwa Abiodun, among other crypto traders, emphasized the company's mission to revolutionize crypto trading in Nigeria through AI-driven analytics.
I'm introducing this platform to you again. It is called ST CBEX platform, where we trade every day, we make money, and we live a good life. And we also encourage our people. We also bring people on board so that you don't need to make money on your own. You don't need to live a good life on your own. Tell people about it. Let people know. Let them come on board. Let them enjoy life.
With the help of ST, you will not lose money. With the help of ST, you will make money. All you need to do is just to follow the order. They give the advice, go to this direction, you go to that direction. They are a group of analysts based in the United Kingdom.
Crypto experts and traders at the event highlighted the importance of analyzing market trends, predicting price movement, and offering strategic trading insights without losses.
When ST came in, I discovered that they have streamlined trading such that they use AI to analyze the market, since they know the AI detects market trends. So they use the previous market price action to determine what the market will look like in the future.
ST CBEX is a platform where when you invest, you get your 100% money back, and it's very real. And in this kind of world that we belong to, whether you like it or not, you must be making money online via your phone.
Anyone that has joined ST, even if it is 6 months only, your life can never remain the same.
And it has been a blessing to me and my household. So I really thank God for this ST.
The launch of ST International Limited in Abuja comes at a time when cryptocurrency adoption is rising in Nigeria, driven by a young tech-savvy population and increasing interest in digital finance. Susan Ita, ITV News.
Tọ́ ṣe rí, ṣẹ́yìn náà gbọ́ nínú àwọn tí wọ́n promote CBEX yẹn nìyẹn o, táwọn èèyàn fi kó sí i. Ẹ tún wo eléyìí náà, ẹ tún wo eléyìí náà.
Trading, there's no business, especially myself, when I was introduced to this platform, we all have nasty experiences when it has to do with a thing like this, especially from MMM. We lost so much. I know we still have some people that lost that time. So when it came up, we were all skeptical, and I decided to join. I joined this January, and I hid it from my wife. For almost 3 weeks, she was not aware that I've entered the platform. And the day I wanted to open for her was when I told her, and she said, "You started again. You started again. The experiences you had, you started again." I said, "I'm to open for you." She mellowed down when I said, "This platform looks real. It looks real, and each day we are building our confidence in it, and then we are seeing it open and growing, and we are here and we are carrying the gospel, we are preaching it." But there is one question that they always put across to most of us, and it's always very hard. They tell me, "What is it?" I said, "They are trading in crypto." Crypto. So what do they do? What do they do? Please explain. We want to know. I said, "They buy it for you and they sell. They say, sell and it's giving you 100%. Are you sure there's no trade? There's no trading. There's no business that can give you 100%. So how do you tell me this person is, are they not going to collect it?" So at the point I'll be lost. I'll not be able to explain further on it, and I'll just say, "I've done it. Look at my, then I'll show my phone. This is the level I am now." So please, I want you to throw more light again on what they do, because it helps us to explain to them convincingly. Thank you so much.
Tọ́ ṣáà náà gbọ́. So àwọn kan yìí làwọn èèyàn rí tó fi lọ fọ́ sí orí CBEX yẹn, tó lọ kó gbogbo owó ìgbésí ayé wọn tí wọ́n lọ kó sí. So gbogbo ẹ̀yin tí ẹ lùsọ owó yín, ẹ fọkàn balẹ̀, Ọlọ́run á sì ṣàánú o. Ìrètí sì ń bẹ, tẹ́mi bá sì ń bẹ o. Ẹ tún wọlé náà nínú àwọn tó promote CBEX yẹn, ẹ wọlé náà.
About ST. Ladies and gentlemen.
Ṣẹ́rí àwọn èèyàn pọ̀ tí ò níye. So bàbá yẹn sọ wípé ọ̀dọ̀ wọn yẹ kó ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí àwọn tó promote ẹ̀. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tó kù náà, ẹ má ti para yín o. Ẹ jọ̀ọ́, ẹ má lọ gbé nǹkan jẹ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má lọ gbé nǹkan jẹ o. Torí Ọlọ́run, ẹ má lọ gbé nǹkan jẹ o. Ẹ má lọ gbé nǹkan jẹ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o. Ẹ wo bàbá yìí, wọ́n nítorí CBEX, wọ́n ní owó rẹ̀ tó wà ń bẹ̀ is 2.5 million. Nítorí rẹ̀ ó lọ pokùnso, ó lọ parẹ́. Sẹ́yìn náà rí? Wọ́n ní owó ó lọ ṣe kíni, ó pokùnso, ó dẹ̀ ṣe kíni, ó sì parẹ́ torí pé ₦2.5 million lòun ṣe kíni, lòun kó sí. So news EFCC dẹ̀ ni mo ti fi hàn yín yẹn lẹ́ẹ̀kan wípé àwọn EFCC ti sọ wípé àwọn máa ṣe kíni, àwọn máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Wọ́n láwọn ti sowọ́ papọ̀ pẹ̀lú àwọn tani, pẹ̀lú àwọn kí wọ́n pa àwọn kìíní Interpol, pẹ̀lú àwọn Interpol láti lè fi track ẹni tó ní CBEX yẹn down. Lọ́ fi sọ wípé "We will get your money back, EFCC assures CBEX investor", wípé kí ni kó máa rí wọn padà. So Ọlọ́run jẹ́ ká jábọ̀ o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ tó kù tẹ wà lórí CBEX yìí, ẹ jọ̀ọ́, ẹ má sì kíni, ẹ má para yín, ẹ ṣe sùúrù, ẹ sì lè rówó yín bá o. So ẹ má para yín torí ẹ tẹ́mi bá sì wà, ìrètí sì ń bẹ o. Ẹ jọ̀ọ́, àrọwà tẹ́mi kọfẹ́ wá pa fún gbogbo yín nìyẹn pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ṣe kíni, ẹ má para yín. Tẹ́mi bá sì wà, ìrètí sì ń bẹ. Tó bá para ẹ, wàá tún lọ jìyà lálẹ́ kìámọ̀ ni o. Ìyà kíyà, ìyà burúkú ọ̀rọ̀ lálẹ́ kìámọ̀. So kò jù báyẹn lọ. Má gbàgbé o, tó bá ní di àgbo high blood pressure àbí diabetes, kàn sí Yàyà Gàmbàrí o. Tí BP bá ń dẹ̀ láàmú àbí diabetes, àgbo wà tó confam, tó dẹ̀ máa cure rẹ̀ pátápátá, tó dẹ̀ jẹ́ permanent cure, tó ò ní gbúrò ẹ̀ wọ́n láyé. 100% sure, 100% confam, with no doubting. Èmi jogún bá àgbọ̀n lè lèmi ṣe ni lọ́wọ́. Yes, kálí confam kí mo jogún bá àgbọ̀n lè dóbi ṣeréṣeré. Mo ṣe máa fi ìwé ọyìn. Àwọn mẹ́ta sọ pé kò sí cure fún BP, kò sí cure fún diabetes. Cure wà fún tó confam. Ó ní bí àwọn bàbá ayé àtijọ́ ṣe máa ń treat ẹ̀. Gbogbo ẹ̀ ló wà bí tèmi jogún bá Wàláhì azim, yóò sì cure rẹ̀ pátápátá láti ṣe fáwọn èèyàn tí wọ́n dẹ̀ lò tó dúpẹ́ fọlọ́run. Kì í ṣe pé bóyá wọ́n máa maintain BP yẹn wà bó máa manage ẹ̀, ó máa cure rẹ̀ yẹn yẹn. Sórí BP tó bá ti ń pẹ́ jù lára, ó máa ń cause oríṣiríṣi nǹkan. BP ló máa ń fà kí ẹ̀ṣẹ̀ kékeré kó sáré rẹ̀. BP ló máa ń fà kí ọkọ rẹ̀ ìṣẹ́jú 3 péré kó sáré máa mí lókè àyà. Tí BP bá ń pẹ́ jù, máa jọ́ sí stroke fẹ́ lómi. Diabetes máa ń fa egbò àdáàjì náà ni, egbò tí wọ́n máa treat treat tí kò ní jiná bọ̀rọ̀, diabetes ló máa ń fa o. So tètè kàn sí Agambari. Obìnrin tó ní fibroid, kí fibroid yẹn ti yọ bí oṣù 6, wà láì àgbo bẹbẹ tó kọ̀ fún tó jásí pé wàá bí fibroid yẹn bí ọmọ. Ìwé yìí ó lè rí mọ́láyè sí o, tó bá rí lọ́wọ́ anybody sí ẹ̀ ń tọ̀ jogún bá ní ìwé ajá àtijọ́ ni, wàláhì azim. So èmi jogún bá gbọ́n lé mo ṣe lọ́wọ́. Ìwọ ọkùnrin tí kò ọmọkùnrin yẹn kiri jọjọ orí ẹ̀ lọ, ọkùnrin tó wà ní 40, 45, tí kò ọmọkùnrin tó wà gẹ́gẹ́ bí nǹkan ọmọ ọdún 5, tó dà gẹ́gẹ́ bí nǹkan ọmọ ọdún 5, àgbo wà tó confirm tí ó jẹ́ kí nǹkan ọmọkùnrin yẹn yọ dáadáa bá ṣe fẹ́. Tó bá dẹ̀ ti yọ, mọ̀ ya mi, permanent ni, no side effect. So tètè kàn sí Agambari lẹ́ẹ̀kan sí lórí 09021975321, 09021975321. Tó bá tètè get mi orí WhatsApp, òun ló ṣe kí ni, òun ni wàá ti get mi, kò jù báyẹn lọ. Ẹ jọ, gbogbo ẹni tó kù, ẹ má ti para yín o, ìrètí ṣì ń bẹ o.